Good evening. Welcome to the State News on Lagos Television. I am Bababumi Agbebi. Wife of Lagos State Governor Dr. Ibijoke Sanwo-Olu has inducted 10 female chairmen and 47 wives of local government chairmen as tuberculosis champions of the state. Dr. Sanwo-Olu also inaugurated the steering committee for TB and Stop TB Partnership. Health correspondent Amina Telegushi tells us more.
This event, organized by the wife of the Lagos State Governor, Dr. Ibijoke Sanwo-Olu, is a three-function packed event aimed at ending tuberculosis in Lagos State. Firstly, 10 female chairmen and 47 wives of chairmen across Lagos are inducted as tuberculosis champions.
These are the women that are going to change the dynamics of TB prevention in Lagos State.
Lagos Steering Committee for TB was also inaugurated.
Congrats.
And lastly, Stop TB Partnership for Lagos.
A round of applause for her.
Dr. Sanwo-Olu says the move will help curb the spread and end TB in the state.
Your mouth and your voice, talking to a family member, to a friend, to you have different roles that you play apart from being the wives of the local government chairman and female chairman. Maybe in the churches or in the mosque, you have roles that you play there. So anytime you have the opportunity to spread the word, prevention is better than cure, treating TB is free, screening for TB is free.
Health is a community affair. Their leadership will be instrumental in raising awareness, mobilizing resources, and fostering a culture of health within our neighborhoods. By working together, we can break the cycle of stigma and misinformation surrounding tuberculosis.
Lagos State Ministry of Health is dedicated to providing qualitative, affordable, and equitable healthcare services to all citizens. Today's event underscores our resolve to strengthen our response to TB while promoting gender equality and community engagement.
The need for proactive measures to combat tuberculosis was also emphasized.
Everybody with active TB that is not on treatment is infecting another 15 people every year. So let us just say that you have 10,000 people in Lagos who have not been identified with tuberculosis. Those 10,000 people are infecting 15 more people, each of them, 15 more people every year.
And one key factor about tuberculosis is an irrespecter of nobody. It's not concerned about your class, your educational background, your normal background and cultures. It can affect everybody.
The First Lady urged the newly appointed champions and committee to set clear targets and work diligently within their communities to ensure a healthier Lagos State. Aminat Elegushi, LTV News.
The Lagos State Health District 3 has convened a meeting of stakeholders in Etiosa to create awareness on supplemental immunization for children between the ages of 9 to 59 months. Permanent Secretary of the district, Dr. Monsurat Adeleke, urges residents to take advantage of the vaccine provided free at all public health facilities in the state. Again, health correspondent Amina Telegushi tells us more.
This gathering of stakeholders here in Etiosa is organized by the Lagos State Health District 3, and it is done every 3 months. This one is to create awareness about the essence of supplemental immunization activities. Permanent Secretary Dr. Monsurat Adeleke, who heads the health district, speaks on the importance of engaging the community.
We're going to carry out a statewide supplemental immunization campaign where we have free vaccines that we're giving out as usual, free. So here we're sensitizing, and the target audience we have that we invited today are all the baales, the traditional rulers, the chairmen, market women and men, the education authority, the health districts, so that they can cascade this information on the safety of immunization, on how cost effective it is and how safe it is, so that we would Combat all those rejections we had.
Dr. Adeleke says the vaccination is to prevent infectious diseases and reduce risk of illnesses.
We are going to give out measles because we don't like that we are 74%. We want to hit a target of about 95%, and the target audience is 9 months to about 5 years. We're also going to give out yellow fever. This time is from 9 months to 44 years. Then we're also giving out HPV, human papilloma virus, targeted at 9 years to 14 years for girls that, before they become sexually active.
It's an exercise that we want to use to capture so many ranges of citizens, that is the children as well as the adults. With this, I think we are going to have a very conducive environment in order to give our children everlasting lifespan.
Stakeholders here assured of passing the information to the people.
We all Baale, we accept when we reach our domain. So we are now call our people to cooperate with them.
Inú mi dùn fún program tí mo wá fún yìí nídìí wípé wọ́n ṣe ń sọ ló ń ṣe.
To make sure we spread the news information through our sermons on Friday.
While urging school owners and parents to tap into the exercise to ensure a healthy state, Dr. Adeleke disclosed that the supplemental immunization activity will commence on the 19th of October to the 2nd of November 2024. Aminat Elegushi, LTV News.
In sports, Super Eagles head coach Austin Eguavoen has reassured Nigerians of a successful outing in the Africa Cup of Nations qualifiers doubleheader against Libya. Since taking over the reins of the senior men's national team, Eguavoen has made appreciable progress, guiding the Super Eagles to record a win and a draw against Benin Republic and Rwanda in the 2025 AFCON qualifiers. Eguavoen emphasized that the team's focus is on the home game scheduled for Friday, October 11 in Uyo.
We've forgot about the past games. Now we're looking ahead to Libya's game. Not even the away game. Our focus right now is the game in front of us. And the boys are ready. And we're going to give Libya a tough fight. We will fight for those 3 points. Every second counts. And we know what it means to get the job done and over with as quickly as possible. It's going to be tough, but I think at the end of the day, with the boys that we have and the spirit, and nobody's injured right now, they will deliver.
Eagles will be without Victor Osimhen due to injury. Eguavoen stated that the former Napoli forward will be missed, but remain optimistic that other players will step up.
It's a collective effort. It's a team sport. It's not individual sport. We're in touch, and we can understand him. He can understand us. It's a huge miss. We all know that how important and impactful Osimhen can be. But we have other players who can step into his shoes. He's here, not here physically, but I'm 100% sure he's here spiritually with us.
Nigeria dominates the head-to-head record against Libya with 3 wins and a draw in 4 meetings, scoring 8 goals and conceding just 2. The last encounter was in 2018, where Nigeria won both AFCON qualifiers. And that's all for now. For more news, do connect with Lagos Television on these social media platforms. A quick reminder to call Lagos toll-free lines 767 112 in case of emergencies. Many thanks for watching. I am Bababumi Agbibi. Up next are the translations of the news in Yoruba and Ogu. Stay with us.
Ṣé àtàárọ̀ yìí ni ìròyìn láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Mọ́dúpẹ́ Àlè. Aya gómìnà ìpínlẹ̀ Èkó, Dókítà Ìbíjọkẹ́ Sanwó-Olú, ti fi àwọn obìnrin 10 tó jẹ́ alága àti àwọn aya àwọn alága lọ́kùnrin níjọba ìbílẹ̀ sípò olùpolongo lórí ọ̀rọ̀ ikọ́ ẹ̀gbẹ nípìnlẹ̀ yìí. Dókítà Sanwó-Olú ṣe àgbéǹde ìgbìmọ̀ amúṣẹ́ṣe lórí ikọ́ ẹ̀gbẹ pẹ̀lú àti alájọṣiṣẹ́pọ̀ lórí ikọ́ ẹ̀gbẹ ìyẹn ikọ̀. Akọ̀ròyìn wa Aminat Elegushi jábọ̀ pé aya gómìnà tẹnumọ́ pàtàkì àjọṣepọ̀ àti ipò aṣáájú láwọn agbègbè lójúnà gbígbógun ti ikọ́ ẹ̀gbẹ. Ó ní káwọn èèyàn náà dìde ṣe ìtanijí kí kóríwú wà lórí iṣẹ́ àyẹ̀wò àti ìtọ́jú, kí a má ṣe yọ ẹnikẹ́ni sọ́tọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tó lòdì yíká àrùn yìí kí ó pòórá pátápátá. Aya gómìnà ṣàlàyé pé iye àwọn èèyàn tí ó ní ikọ́ ẹ̀gbẹ lórílẹ̀‐èdè yìí lé ní mílíọ̀nù 2.4. Nípínlẹ̀ Èkó nìkan, iye àwọn tó ní jẹ́ ẹgbẹ̀rún 32. Ó ní ojúṣe ńlá ló wà níwájú àwọn obìnrin o. Ó ní káwọn obìnrin tó jẹ́ alága kí wọ́n lo ipò wọn láti ṣe ìpolongo nípa dídènà ikọ́ ẹ̀gbẹ àti ìtọ́jú. Ẹkùn kẹta tó ń rí sọ́rọ̀ ìlera ní ìpínlẹ̀ Èkó ṣàgbéǹde ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ nílùú Etí Ọ̀sà. Wọ́n ṣe ìtanijí lórí ètò abẹ́rẹ́ àjẹsára fáwọn ọmọdé láti oṣù 9 sí 69. Akọ̀wé àgbà lẹ́kùn yìí, Dókítà Monsurat Adeleke, ké sáwọn aráàlú pé kí wọ́n ṣe àmúlò àǹfààní ètò abẹ́rẹ́ àjẹsára lọ́fẹ̀ẹ́ láwọn ilé ìlera tó jẹ́ ti ìjọba. Akọ̀ròyìn wa Aminat Elegushi jábọ̀ pé akọ̀wé àgbà lẹ́kùn yìí, Dókítà Monsurat Adeleke, sọ àwọn àǹfààní tó rọ̀ mọ́ abẹ́rẹ́ àjẹsára aláfikún yìí. Ètò yìí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 19 oṣù yìí sí ọjọ́ 2 oṣù kọkànlá. Abẹ́rẹ́ àjẹsára fún ìta fáwọn ọmọ kéékèèké láti oṣù 9 sí oṣù 69. Abẹ́rẹ́ àjẹsára mìíràn fáwọn ọmọdé láti ọdún 9 sí ọdún 14. Bákan náà ni wọ́n ní abẹ́rẹ́ àjẹsára fún ibà pọ́njúpọ́ntọ̀ fáwọn ọmọdé àti àgbàlagbà láti oṣù 9 sí ọdún 44. Olórí ikọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ Super Eagles, Austin Eguavoen, ti fi dá àwọn èèyàn orílẹ̀-èdè yìí lójú pé ikọ̀ náà yóò fọmọ yọ púpọ̀ níbi ìdíje pẹ̀lú ikọ̀ Libya. Láti ìgbà tí Eguavoen ti gba iṣẹ́, àyípadà ti wà èyí tó mú kí wọ́n borí tí wọ́n sì ta ọ̀mì pẹ̀lú Benin Republic àti Rwanda nínú ìdíje ta ni yóò lọ ibi ìdíje AFCON. Ó tẹnumọ́ pé ikọ̀ Super Eagles yóò pitú tọ́dẹ̀ ń pa nílé lọ́jọ́ Ẹtì nílùú Uyo. Ẹ̀wẹ̀, Victor Osimhen kò ní lè kópa nítorí pé ó ṣìṣe, ṣùgbọ́n ó ní òun ní ìrètí pé àwọn agbábọ́ọ̀lù tó kù àwọn náà wọ́n á fọ ọmọ yọ lákọ. Níbi lárídé lédè Yorùbá, ẹni tó kàròyìn lédè Ògùn wà nítòsí. Tẹ́ bá ráwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ àkíyèsí ìjọba ní wàràǹṣeṣà, ẹ pè nọ́mbà 767 tàbí 112, ọ̀fẹ́ ní ìpè. Ó tún dago 6. Orúkọ mi ni Mọ́dúpẹ́ Àlè.
Mi kúdó hwemɛ bo sɔ kúdó azɔn sɔn afɔnnu gbɔn. Linlin kléwún wɛ to mi de jɛ sɔn tẹlifíṣɔn Awɔnlin tɔn. Kefas Mawutɔnji Daniel wɛ nyikɔ nyɛtɔn nɔ nyi. Nyɔnu si tintan ayimatɛn Awɔnlin tɔn, Dɔkita Ibijoke Sanwo-Olu ko yi nyɔnu 10 do basi janjinɔtɔ bo sɔ yi asi janjinɔtɔ lɛnuxɔluɖu 47 ayimatɛn Awɔnlin tɔn lɛ kpo do basi nukungbenugotɔ na tito awutu okpɛnwe tɔn to ayimatɛn he. Linlinkantɔ mitɔn Aminat Elegushi hɛn linlin wa na mi ɖɔ mɔ mɔ wɛ sɔ ɖe gbɛvi he na nɔ wa azɔn lɔ kpo ye kpo lɛ na ye ga na oganɖuɖu ma jlo ɖɔ mɔ na awutu okpɛnwe tɔn ni tin to fiɖe kpokpo to ayimatɛn Awɔnlin tɔn wutu. Mimamɛ atɔntɔ tito agbasalilo Awɔnlin yimatɛn tɔn ko basi kplikpli na mɛxoxo ɖu lɛ to Etiosa wa ji kplado nyɛnvi kɔn do lanmɛ na yɔkpɔ osun 9 mɛ tɔn biɔ 49 mɛ lɛ to dinvie. Linlinkantɔ Aminat Elegushi ɖo gbe na mi ɖɔ mɔ wekantɔ ɖaxo awalɔji tɔn mɛsi dɔkita Monsurat Adeleke wɛ vɛvɛ na tomɛnu lɛ ɖɔ na ye ni ma sin ayi do ku egbe na tito nyɛnvi kɔn do lanmɛ tɔn lɔ ni gbɔ vi yetɔn lɛ go blo na ye ni tɔn ha ɖokpo bo yi basi mima bibɛ to tito lɔ mɛ na okpɛnwe ma nyi ogu he nɔ jo do na yɔkpɔ lɛ tɔn wutu. Ayihun dida bɔlukplɔnmɛtɔ ɖaxo Super Eagles lɛ tɔn Austin Eguavoen ko ɖɔ na Nigeria nu lɛ ni gu adɔ ɖɔ aviti ma nɔ jɛ kpokle ji ɖɔ mɔ Nigeria na yi ta to bɔlu xixo tɛnwinwlɛn tɔn he ye na do xo wla awe ji bɔ ye na xo wla awe ji hɛ Libya mɛ to hwenu e ko yi azɔn mɛkpinkplɔn bɔluxotɔ Togo he tɔn. Eguavoen ko yi nukɔn to kɔgɔ na Super Eagles lɛ tɔn mɛ na e ko yi ta ɖokpo bo xo zɛnzɛn hɛ hatɔ yetɔn Benin kpo Rwanda kpo bo sɔ tin to alɔ ji dinvie na do xo ehe ye na xo to axɔluzangbe hɛ ohatɔ yetɔn Rwanda tɔn lɛ. Eguavoen ɖɔ nukun bɔluxotɔ lɛ kpo tɔn tin to ali ji na do yi ta to hwenu ye na xo bɔlu azan 11tɔ osun e mɛ mi te tɔn enɛ axɔluzangbe he ja to Uyo. E ɖɔ ɖɔ mɔ Victor Osimhen ma na xo bɔlu to azan lɔ gbe kpo ye kpo, cigba adɔgbigbo tin ɖɔ mɔ ye na yi ta jan ko wɛ. Mɛ mitɔn lɛ ma na gan le to dinvie gba ɖe kpo lɛ kpo kpete mi na se to gan 6 mɛ hwejayi kaka jɛ hwenɛnu. Eyin ɖɔ nujijɔ ajiji ɖe wa jɔ to awa mitɔn ji, mi tɛnkpɔn bo ylɔ alokan 767 kavi 112 vɔnu we awe lɛ kpo. Nyɛ Kefas Mawutɔnji Daniel ɖɔ do mi ɖɔ mɔ na mi ni kudo azɔn.